Ah, bọ̀dá mi, èmi gan fọwọ́ sí, mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí, mo ti gbogbo ara bọ̀ gan. Ṣé ẹ rí, wọ́n ní Ọlọ́run àtijọ́ ní pẹ́ múyàn. Ṣé rí Ọlọ́run tìsìnyìí, wàìwàìwàì ló ń jó ni. Ṣé rí gbogbo àwọn Ọlọ́run kéékèèké yẹn, ah, wọ́n ń ṣiṣẹ́ nítòótọ́, mi ìgbàgbọ́ nínú wọn o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ní ti ìjọba Nàìjíríà yìí ni, kán jọ kán mú àdá sókè, kán mú àwọn nǹkan kan míì sókè, kán sọ pé àwọn swear by gbogbo pé táwọn ò bá ṣe, kí báyìí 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 kó ṣẹlẹ̀ sí wọn, ká wá máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ìnira yìí ti pọ̀ jù fún wa, ìnira yìí pọ̀ jù. Ká tó ro síbí, ká tó ro tọ̀hún, làwọn máa sọ pé wọ́n gbé palliative one bag wá fún odindi CDA. Tí palliative ò bá ṣe é pín, kán gbé e sọ́dọ̀ wọn, kán máa dá jẹ́. Èwo ni kán gbé one quarter of a bag fún a whole community láti pín? Ìyẹn ò dáa. Ṣé mo pé wọ́n rubbish wa ni? Bí ìgbà tó ń sọ pé elébi ni yín, ẹ gbà á, insult ni.
Ẹ kú dédé àsìkò yìí, mo kí yín níbi tí ẹ ti ń wò mí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ kọ́kọ́ bá mi gbọ́ kínní yìí.
I'm the chairman, Black I1 Sosa. I am the chairman of Shokeye. For now, I am the chairman, Shokeye CDA. And I was just at home now, and they brought this for me as palliative for the whole of Shokeye Estate. In this estate, we have 147 houses with families and tenants living there. I'm confused now. I don't know how to share this for 147 households in Shokeye Estate. If you guys, the government, I'm talking to Dapo Abiodun now. If you people know you cannot do something, don't do it. We are not hungry, we are not beggars. So we don't need your rice as palliative. This is not even one bag. This is not up to an eighth of a bag of rice. Tí ò bá ṣe é ṣe, ẹ má bọ́ sára yín láti ṣe, à ń ṣe lébi ń bíbáyìí. So èmi aláìkí ń gbé rice padà, kọ́ bá mi gbé lọ fún Dàpọ̀ Abíọ́dún, kó gbé padà sí ọ̀gá ẹ̀ Tinubu tó rán, kó gbé fún àwọn ọmọ wọn. À ń ṣe lébi, Ọlọ́run ò dẹ̀ ní ṣe wálé lébi. So that is it. We don't need this rice. If you want to give us palliative, don't insult us. This is an insult. Shokeye Estate refused to be insulted. God bless you.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +2348182415609, Facebook @FoltimiAffiliateMarketing, Twitter @ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Black I1 Sosa.
Tọ́ ara tá a máa ń sọ leléyìí, ó ti wá ń délẹ̀ báyìí, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀. Ìgbà àkọ́kọ́ kọ́ leléyìí tí wọ́n kọ́kọ́ máa fọ̀bọ lọ̀ yín. Ìgbà àkọ́kọ́ kọ́ leléyìí tí wọ́n fọ̀bọ lọ aráàlú. Ìgbà àkọ́kọ́ kọ́ leléyìí. Tipẹ́ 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 náà ti ń ṣe é bọ̀ fún yín, ṣùgbọ́n ẹ̀rùn ọrùn iṣu làparò yín kú sí ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ àwọn èèyàn. Ó dáa, rice tí kò wọ ìlàjì báàgì, rice tí ò wọ ìlàjì báàgì yìí, in fact, bóyá wọ́n bí mo fẹ́ tán bá pín rice sí mẹ́rin, bóyá ni ó máa kún ẹyọ kan gan, ló máa jẹ́ ìdá kan nínú mẹ́rin àpò rice ẹyọ kan. 147 houses, ilé tó jẹ́ 147. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́kọ́ mọ bóun náà ṣe fẹ́ pín, torí inú ilé kọ̀ọ̀kan, ó kéré tán, a máa rí èèyàn márùn-ún lé míì, èèyàn mẹ́fà lé míì.
Bó ló ṣe jẹ́ márùn-ún mẹ́fà nílé míì? Nílé míì, bàbá, ìyá, ọmọ wọn méjì, wọ́n tún lè ní kí náà ń porúkọ ẹ̀, àwọn cousin tàbí àwọn family tó tún wá ń gbé lọ́dọ̀ wọn o. Àwọn míì ti mú grandpa wọn tíra o. Àwọn míì ní security o. Àwọn míì ní housemaid o nínú wọn o. Ká tiẹ̀ wá sọ pé okay, ó tiẹ̀ wá kéré tán, ilé kọ̀ọ̀kan, ilé èèyàn mẹ́rin mẹ́rin. Ṣé síbí ni wọ́n á fi pín in? Àwọn ìjọba yìí ò ṣe é ronú ná. Wọn ò kí ń ṣe é ro orí. Because mi ò mọ̀. Mi ò mọ̀. Àwọn ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé àwọn wà in pain because ìtumọ̀ ó dùn wọ́n sìn, wọ́n ṣẹ̀ ń sọ. Ìgbà táwọn èèyàn náà tó bá sáré tẹ̀ jàǹgàlà jóngóló jàǹgàlà jóngóló tẹ̀lé olóṣèlú lẹ́yìn bíi pé kínní. Ó nìyẹn. Kékeré sì lọ̀pọ̀lọpọ̀ tí ì rí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé irú àwọn nǹkan báyìí láwọn orílẹ̀-èdè míì kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà. Ok, àwọn ọmọ tiwa nílẹ̀ yìí tán jẹ́ ọmọ Yorùbá wa, àwọn èèyàn wa ńbí yìí, wọ́n ń travel lọ sílùú òyìnbó. Ìjọba ìlú òyìnbó ń bójú tó wọn, ó ń bójú tó ọmọ wọn, ó ń ṣe gbogbo ẹ̀ fún wọn ńbẹ̀. Lóòótọ́, gbogbo àǹfààní tí wọ́n rí ńbẹ̀ yẹn nílẹ̀ yìí, ọmọ ìlú gan bí sórí ká tó sọ pé kán wá ṣe fún ẹ mọ̀, ó jẹ́ n tó burú gbáà tó dẹ̀ ń dójú tini. Ọ̀tọ̀ ni pé oríṣiríṣi àrò wá kàn dàbí ẹni tó sọ àgbàdo mọ́ fùrọ̀ ni ó da láwàdà adìẹ. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ok, ọdún wo leléyìí fẹ́ dà? Ọdún wo la fẹ́ ṣe eléyìí dà ná? Ọdún wo gan-an? N tó bí eléyìí ò ṣẹ̀yìn wípé ọ̀rọ̀ epo o, wọ́n ní epo pẹntiró Nàìjíríà ó wọ́n, àwọn fẹ́ fáwọn èèyàn palliative. So rice síbí kọ̀ọ̀kan tán bá pín, bóyá síbí kọ̀ọ̀kan ni wọ́n á pín ni o, bóyá wọ́n á sì ka ẹyọ márùn-ún márùn-ún sí ọwọ́ everybody wọn ni o, ná fẹ́ fi pín o, I don't know, mi ò mọ̀, mi ò mọ̀. Àwọn orílẹ̀-èdè míì wọ́n á ń filẹ̀ yìí ṣe yẹ̀yẹ́ yẹ̀yẹ́ yẹ̀yẹ́, àwàdà kẹ́ríkẹ́rí lọ̀rọ̀ ilẹ̀ yìí wá dà, because kò yé mi. Mo ń wò ó, mo tún tún wò, ẹ̀rín ń pa mí. Mo ti ní mi ní sọ̀rọ̀ kankan lórí fídíò yìí, ṣùgbọ́n mo kàn tún wá wò ó títí, àá àá, kò dáa, kò pọ́n wa lé. Ó ní kí Dàpọ̀ Abíọ́dún wá gba nǹkan ẹ̀ kó ló gbé bá ọ̀gá ẹ̀. Gbogbo eléyìí ò yẹ kó máa rí bẹ́ẹ̀. Nígbà tó jẹ́ wípé ìjọba ò létò, sétò for anybody, kò sétò for anybody, kóníkálukú di orí ara ẹ̀ mú. Tọ́ Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi. Àwa jáde lọ káàkiri láti wò kí lẹ́yìn táwọn èèyàn kan sọ, kí lẹ́nìkan sọ ná. Nígbà tá a débẹ̀, ẹni yẹn sọ ojú ìwòye tiẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí ló sọ?
Ṣe rí ọ̀rọ̀ palliative yẹn, it's something tó jẹ́ pé ó máa ń ó bí èmi nínú as a person, because báwo ni wọ́n ṣe máa gbé bíyá bíi one quarter of a bag fún a particular environment, a particular estate, àbí bíi CDA? Yes, according to that video tí mo wò, 147 houses nírú agbègbè bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ á gbé one small bag of rice kan fi pín. Ó dáa, ẹ wò báyìí, 147 houses, kẹ wá kàn máa imagine pé ẹni bóyá bíi mẹ́ta àbí mẹ́rin ló wà nínú ilé kọ̀ọ̀kan. That's approximately almost like 600 to 700 people. Ká má tí wàá sọ ọ̀gá tó sọ̀rọ̀ ń pa kinní yẹn gangan. Ẹ jọ̀ọ́, tí palliative ò bá ṣe é pín, kán gbé e sọ́dọ̀ wọn, kán máa dá jẹ. Èwo ni kán gbé one quarter of a bag fún a whole community láti pín? Ìyẹn ò dáa. Ṣé mo pé wọ́n rubbish wa ni? Bí ìgbà tó ń sọ pé, "Ah, elébi ni yín, ẹ gbà á." Insult ni, kò dáa rárá rárá, nǹkan tí ò dáa ni, because palliative is supposed to be something tí èèyàn máa gbà, tínú ẹ̀ dẹ̀ máa dùn, tó máa rí, tó máa wò ó lẹ̀ pé, "Ah, báàgì yìí o, ah, ìjọba ló fún mi. Ah, báàgì gàrí yìí o, ìjọba ló fún mi." Ẹ jọ̀ọ́, báàgì tán gbélé yẹn, even tí wọ́n bá fi ṣíbí kọ̀ọ̀kan tán fi pín, kò lè tó 147 houses. Kí wá la wá ń sọ? Bí màá yẹn gangan ṣe sọ, kí ọ̀gá wa, ọ̀gá Dàpọ̀, kán jọ kán gbé e tira wọn níbẹ̀. Bó jẹ́ inú warehouse wọn lọ́ máa tọ́jú ẹ̀ sí, kán tọ́jú ẹ̀ síbẹ̀. Àwa ń kọ́ ọ, àwa ò fẹ́. Kí wá wò ó, ká tiẹ̀ wá fi ṣe example ní Nàìjíríà tá a wà yìí, ká má lè jẹ mùdùnmúdùn kankan. Ẹ wo àwọn other countries, Other developed countries, ó kẹ́ jẹ́ kí n fi Dubai ṣe example. Ní Dubai, bọ́n ṣe wà yẹn, ọmọ onílẹ̀ tó jẹ́ ọmọ Dubai gangan, wọ́n ń ṣiṣẹ́ o. Kí wọ́n jí, kán jẹun, kán dẹ̀ ṣàlà, kán gbatẹ́gùn gidi, gbogbo nǹkan tó máa jẹ pátápátá báyìí níjọba wọn ti pèsè fún wọn. Ká má tí wàá sọ other developed countries, lamẹ́ríkà ni, ní UK ni. Dóò mi ò débẹ̀ rí o, ṣùgbọ́n nǹkan tá à ń gbọ́, wọ́n fi ń sọ fún wa pé àwọn nǹkan kan máa ń wà tó jẹ́ pé wọ́n máa ń ṣètò ẹ̀ fún wọn, bíi kán gbé milk sẹ́nu ọ̀nà wọn, bíi kán mọ̀ wípé ẹnì yìí ṣẹ̀ṣẹ̀ bímọ, wọ́n máa fún un ní àwọn oúnjẹ kọ̀ọ̀kan. Ṣé bíi kóńgò rice wa là ń sọ ni, àbí bíi ṣíbí epo? Irú ẹ̀kọ́ là ń sọ ní Nàìjíríà tá a wà yìí. Ọ̀wọ́n gógó yẹn ti pọ̀ jù, ìyà ń jẹ gbogbo wa. Ká má dẹ̀ wá rí mùdùnmúdùn kan ní Nàìjíríà tá a wà yìí. Nílùú Nàìjíríà wa yìí, tó bá sọ pé wọ́n fẹ́ ṣe epo níbẹ̀, àní tó bá jẹ́ refineries wa nìkan ló fẹ́ tún ṣe, ká máa gba epo yìí, ká máa ṣe fúnra wa, ó wà bọ̀. Kí ló dé tá ṣe ń fi tá ṣe ń nira wa lára? Kí ló dé? Mọ́tò wà ńlẹ̀, a lè gbé jáde lọ síbi tó bá ń wà ní 580 per litre. Àbí ọ̀rẹ́ mi kan á pè mí nísìnyí, á ní kí n wá síbì kan, màmá ní ọ̀rọ̀ epo ni mo máa máa rò. Ẹ kí ló dé? Ìnira yìí ti pọ̀ jù fún wa, ìnira yìí pọ̀ jù. Ká tó ro síbí, ká tó ro tọ̀hún, làwọn máa sọ pé wọ́n gbé palliative one bag wá fún odindi CDA. Ah, ìyẹn ò dáa tó o, kò dáa rárá, kò bójú mu. Ká sọ nǹkan, ká sọ ibi tọ́rọ̀ wà.
Ó dà, kí wàá lẹ rò pé ó yẹ kí ó jẹ́ ojútùú sí gbogbo ìṣòro tó wà nílẹ̀ yìí?
Ẹ ṣé. Ṣe ló yẹ kí àwọn ìjọba wa, gbogbo àdéhùn tó máa ń ṣe ní gbogbo ìgbà tó máa ń lọ ka manifesto, tó ń ṣe campaign, báyìí la máa ṣe o, báyìí la máa ṣe o, wọn kì í ṣe é. Tó bá jẹ́ wọ́n tiẹ̀ kàn ń ṣe ìdá 10 nínú àwọn nǹkan kan yẹn, ìbá dáa. Gbogbo àwọn ìgbésẹ̀ wọn, gbogbo àwọn promises wọn, wọn ń múṣẹ. Tó bá sọ pé nǹkan governance, àwọn ò govern nǹkan kan o. Ara wọn ti mọ́ra ara ẹni nìkan ni wọ́n ń ṣe. Wọ́n wà selfish gan, wọn ò kí ẹ̀ ń pa ọmọ nílùú rárá rárá, wọn ò tiẹ̀ fẹ́ mọ̀. Yálà kán dẹ̀ má gbàgbé o wípé ńgbà tó bá ń kégbe hey hey, àwa tá a máa ń ké lẹ́yìn wọn leléyìí o, tá a máa ń sọ pé bó o tiẹ̀ dìbò, ó ti wọlé, ó dẹ̀ wá wọlé tán, gbogbo àwọn promises tó yẹ kẹ́ ṣe fún wa, ẹ̀ ṣe látòkè títí dáàrin títí dé èyí tó jẹ́ ìkẹta gan, àárín kankan ṣe lolúwẹ̀ kàn lanú lẹ̀ ta kàn fọwọ́ lẹ́rọ́ báyìí ìpè àdá káwí káfọ̀, wọ́n á sọ pé kò àti ìmọ̀ ohun tó ń ṣẹlẹ̀ o, kọ́lọ́run ṣàánú wa o.
Ẹ gbọ́, àwọn kan ní kí wọ́n máa fi Ògún búra, pé ìyẹn ló máa jẹ́ kán máa mú ìlérí wọn ṣẹ.
Ah ah, bọ̀dá mi, èmi gan fọwọ́ sí, mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí, mo ti gbogbo ara bọ̀ gan. Ṣé ẹ rí, wọ́n ní Ọlọ́run àtijọ́ ní pẹ́ múyàn. Ṣé rí Ọlọ́run tìsìnyìí, wàìwàìwàì ló ń jó ni. Ṣé rí gbogbo àwọn Ọlọ́run kéékèèké yẹn, ah, wọ́n ń ṣiṣẹ́ nítòótọ́, mi ìgbàgbọ́ nínú wọn o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ní ti ìjọba Nàìjíríà yìí ni, kán jọ kán mú àdá sókè, kán mú àwọn nǹkan kan míì sókè, kán sọ pé àwọn swear by gbogbo pé táwọn ò bá ṣe, kí báyìí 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 kó ṣẹlẹ̀ sí wọn, ká wá máa wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Àwọn èèyàn wá ní ṣùgbọ́n àwọn ìjọba yìí, àwọn tó sọ pé àwọn ń dupò òṣèlú yìí, wọn ò ní dúró débi pé wọn ò mú mi ìbọn.
Ah, wọn ò lè dúró o, torí wọ́n ti mọ irú nǹkan tó wà nínú wọn láti ṣe. Ṣé mọ̀ wípé tó bá jẹ́ pé èèyàn lè ṣí inú níbi igbá, á rí nǹkan tó wà nínú ẹ̀. Ṣé rí gbogbo wọn, ẹ̀rín tó máa ń rìn yẹn, tó máa ń sọ pé à báyìí la máa ṣe, báyìí la máa ṣe, òun nìkan làwa ń rí. Nǹkan tó wà nínú wọn tó fi tẹ́lẹ̀ ẹkùn ó pọ̀ ju nǹkan tá a rí lọ. Ìyẹn ló ṣe máa ń dàbẹ́ ni pé kán tó débẹ̀, ìwà oníwà ló máa ń wù. Ńgbà tán bá wá débẹ̀, ìwà tán fẹ́ wù gangan òun ló máa wá jáde sí gbogbo wa.
Ìkan nínú àwọn fans wa nílùú òyìnbó láti UK, ó sọ ńjọ́ kan, ó ní ohun tó yẹ kójú ọmọ Nàìjíríà rí ló ṣẹ̀ṣẹ̀ rí, pé ṣèbọn sọ fún wọn tó, ṣèbọn sọ fún wọn tó. Ẹ gbọ́, ṣé n tó yẹ kójú rí náà ló rí yìí?
Ẹ wò ó, àti iwájú àti tẹ̀yìn, bó bá jẹ́ ti ẹ̀yìn ọ̀gá wa ti ìlú Yánmírín, òun náà ló wọlé, bá a ṣe máa máa sọ náà lélẹ̀. Bó jẹ́ ti ẹ̀yìn ìkejì yẹn náà ni, bá a ṣe máa sọ lélẹ̀. Èyí tó wà ńbẹ̀ náà, bóyá máa máa sọ ni wọ́n lóun ló lẹ́ experience. Ẹ jọ, experience tó ní náà, òun náà kọ́ la wà lẹ́nu ẹ̀ yìí? Ṣóun náà kọ́ la wà lẹ́nu ẹ̀ yìí? Wọ́n ló máa dáa, wọ́n ní kò ní dáa, kò sẹ́ni tó máa mọ̀. Ó dìgbọ́n bá débẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìwà oníwà ló máa ń wù tó bá ti di wípé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ yìí. But tó bá ti wá débẹ̀ tán, ah, ìwà wọn gangan òun náà ń wù yẹn.
Báwo wá ni mẹ̀kúnnù ṣe lè jára ẹ̀ gbà kúrò nínú eléyìí?
Mẹ̀kúnnù, ah, bó ṣe lè jára wọn gbà nínú nǹkan tá à ń sọ yìí ni pé, ṣé ẹ rí i, ẹ má jẹ́ ń parọ́ tàn yín, kò easy.
But èmi mọ̀ nǹkan kan pé ẹni tó bá mọ nǹkan kéékèèké ṣe, kó tẹra mọ́. Ṣé bí o ti mọ ẹlẹ́wàá ṣàpọ̀n. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé òun fẹ́ lọ sínú business, kó mọ irú business tóun fẹ́ lọ. Kì í ṣe business tó máa ṣe tó máa tún rọ́ lápá, èyí tó máa pè ní. Kò dẹ̀ sí bó ṣe lè rí. Yorùbá ní bígbẹ́ bá ń bọ̀, ihò ìdí á là. Kò sí bó ṣe lè rí ṣá, bó bá ti já wa jẹ sí náà la ṣe máa ṣe. Ó máa dé level kan tó jẹ́ pé á ká wa lára gan, á kàn dẹ̀ juwọ́lẹ̀ ni.
Àwọn ọmọ Nàìjíríà ń sọ wípé àwọn kan ní o, wọ́n ní pẹ̀lú ibi tí nǹkan lọ yìí, ó ti fẹ́ máa káwọn ọmọ Nàìjíríà lára, ó ti fẹ́ máa dùn wọ́n díẹ̀díẹ̀. Wọ́n sì ti ń wò pé àwọn lè má dìbò gan mọ́ nínú àwọn ètò ìdìbò míì tó ń bọ̀. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Ẹ má bínú pé mo rẹ́rìn. Naija wa yìí, kán má dìbò mọ́.
Pé àwọn mẹ̀kúnnù tó wò pé ìyà ti jẹ àwọn
Kò lè ṣẹlẹ̀. Ṣe rí àwọn mẹ̀kúnnù yẹn gangan náà ni kán má tí ì fún wọn ní ike rice àbí ike gàrí, àbí kán máa da owó lẹ̀ látòrí ẹ̀yìn mọ́tò tó fi ń ṣe ìkéde kiri yẹn, wọ́n máa dìbò. Àwọn gan-an tún máa máa sọ fún yín pé kẹ́ ẹ wá, kẹ́ ẹ fáwọn lówó káwọn lọ reinforce àwọn èèyàn wa. Naija, k'Ọlọ́run ṣàánú wa ni o. Torí bá a ṣe ń pariwo tó yìí náà, àwọn kan sì máa máa sọ pé ẹ á dáa, á dáa, à kó máa dẹ dáa, á dáa, ìgbà ọ̀bá wọlé, ìgbà ọ̀bá ṣe mẹ́rin ná, wọ́n á tún wá. Ẹ wò ó, àfi sùúrù o, wọ́n á dìbò. Ẹ má jẹ́ ń tàn yín, wọ́n á dìbò.
Kí wàá wá lójútùú?
Ojútùú yẹn náà ni ká ṣáà máa gbàdúrà pé gbogbo ẹ̀ á dáa. Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ Kristẹni tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, tó dẹ̀ believe pé nínú gbogbo nǹkan ká máa fi ṣe ká máa sọ ní positive way wípé á dáa, pé Nàìjíríà wa yìí á dáa. At least ibì kan, ibi tá a wà yìí náà la wà yìí, táwọn ọ̀rẹ́ wa kan náà ti jápa, a dẹ̀ ṣì wà lálàáfíà, oore ọ̀fẹ́ Ọlọ́run là ń jẹ. Káwọn tòkè kan máa ṣe tiwọn, kí Ọlọ́run dẹ̀ túbọ̀ máa tọ́jú àwa tá a wà ńbí. A ní wàhálà, k'Ọlọ́run ṣáà ṣàánú fún wa ni.
Èdè kan tẹ́ ẹ lò ń sìn, tẹ́ ẹ sọ pé jápa, òun ló jẹ́ kí n rántí tí àwọn èèyàn kan náà sọ wípé àfi kéèyàn tètè ya jápa kúrò Nàìjíríà bí tọ́rọ̀ dé dúró. Ṣé ẹ rò pé òun nìkan lójútùú? Àwọn tó sì wà lọ́hùn-ún, ayé lára wọn tó sọ pé òun ti sú àwọn o, ilé làbọ̀ sinmi oko. Kí wàá ní ká ṣe?
Ẹ ṣé ẹ rí ọ̀rọ̀ jápa yẹn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kì í ṣe pé kò wù mí o, ó wù mí, ṣùgbọ́n mo máa ń béèrè ìbéèrè kan: ibi tí mò ń jápa lọ yẹn, ǹjẹ́ mo mọ nǹkan tó wà ńbẹ̀? Nítòótọ́, à ń gbọ́ táwọn kan sọ pé jápa o, Nàìjíríà yóò dáa o, kíní kan kíní kan. Bẹ́ẹ̀ náà làwọn tó ti lọ tún sọ fún wa pé ibi táwọn wà yìí ò rọgbọ o. Àwọn tó ti wà ńbẹ̀ látọdún ti pẹ́, wọ́n ń sọ pé kì í ṣe pé tó o bá dé ìlú òyìnbó máa máa ṣa dọ́là àbò máa máa ṣa pounds nílẹ̀ẹ́lẹ̀. Kò sí ohun tó jọ. Ẹ wá wò ó nísìn, nígbà bíi oṣù bíi 8, 9 sẹ́yìn, a sì ń rí dọ́là ní bóyá bíi 300 àbí 350, a sì ń rí pounds ní bíi 500. Ẹ wá wò ó nísìn, nígbà tá a ti wá dọ́gba báyìí, kí ni ká wá ṣe? Gbogbo àwọn kan ó tún ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. So àwọn tó ti jápa yẹn, ẹ máa imagine nínú Nàìjíríà wa yìí náà, kéèyàn kan máa sọ pé òun fi 10 million, 12 million, 13 million jápa, òun àti family. A kì í sọ pé kò sówó ní Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ àwọn tó wà nílùú òyìnbó ń wá sínú ilẹ̀ wa yìí tó wá invest. Ẹ jọ̀ọ́, níbo gangan ni problem ti wá? Ṣé lára wa ni àbí lára àwọn olórí wa? Àti ẹ̀ wá mọ̀ báyìí. But jíjápa yẹn o, for me o, is not the best, because ibi téèyàn ń lọ téèyàn ò mọ̀, téèyàn kàn máa lọ kórí síbẹ̀. Òun náà lẹ sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ láwọn kan ti ń padà wá. Nítòótọ́, èmi ti ráwọn tó ti padà dé tán ní ibẹ̀ ò rọgbọ fáwọn, wọ́n ti padà wálé o. Wọ́n ní bíbí ò sàn àwọn, àwọn àtúnkó lọ Ghana. Ṣé ẹ rí i pé wàhálà ti wà báyìí?
Ẹ bá a dárúkọ yín.
Orúkọ mi ni arábìnrin Adéọlá Adébáyọ̀ Dínà.
Ẹ ṣeun. Tọ́ Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Lónìí mo mọ̀ pé tó ti wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yẹ share, ẹ subscribe, ẹ pé fáwọn ẹlòmíì. Ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì kẹ́ ẹ darapọ̀ mọ́ wa ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy. Ibẹ̀ là ń ju àwọn comedy wa kan sí, tó sì jẹ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èdè àtàṣà Yorùbá láti máa tẹ̀síwájú. Yóò mọ̀ ju wa ṣe láṣẹ Èdùmàrè. Tẹ́ bá ti débẹ̀, tẹ́ subscribe, tẹ́ share ẹ̀fẹ́ lòmíì, ẹ jẹ́ kó dọ́dọ̀ ẹlòmíì ká kẹ́kọ̀ọ́ láti bẹ̀. Ẹ pín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ fún wọn. Lórí ìgbà kan náà ká tún fi rí pàdé.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +2348182415609, Facebook @FoltimiAffiliateMarketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV, lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Sayọ̀mídé mo ní báyìí, òun ni ẹ máa wò.